Koiki Media, bringing the work closer to your doorstep. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáláyé pé a kú ojúmọ́ láàárọ̀ yìí. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ owó náà ni yóò jẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Mo kí ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáláyé níbikíbi tí oníkálukú wa ti ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè máa wo fọ́nrán yìí láti iléeṣẹ́ Koiki Media, bringing the work closer to your doorstep. Ọ̀dọ̀ bàbá wa Olóyè Lateef Pasapa náà ni a wà ní àárọ̀ yìí, nígbà tí wọ́n ké sí wa ní àárọ̀ yìí pé kí a sì tètè sáré wá fún àwọn ìbéèrè kan sí méjì, pàápàá jùlọ àṣà ilẹ̀ káàárọ̀ oòjíire náà ni bàbá gbé dání. Wọ́n jẹ́ kí a mọ̀ pé ilẹ̀ káàárọ̀ oòjíire, gbogbo àwa tí a ní mọ̀lẹ́bí káàkiri àgbáláyé, a ní láti máa ṣe àwárí àwọn mọ̀lẹ́bí wa ibikíbi tí mọ̀lẹ́bí bá wà. Eléyìí yóò lè jẹ́ okùnfà àti àǹfààní fún wa tó jẹ́ pé ọmọ ẹ̀gbọ́n tàbí ọmọ àbúrò wọn ò ní lè máa fẹ́ ara wọn lọ́kọ tàbí ní aya. Ìdí pàtàkì rèé tí àwọn bàbá yìí tí wọ́n fi gbé ètò yìí kalẹ̀ ní ìlú Ṣakí, nílé Basapa compound nílùú Ṣakí Ògbóǹrọ̀kì. Bàbá náà ni ẹ wò ní ojú amóhùnmáwòrán yìí tí wọ́n jẹ́ olórí ẹbí gbogbo Basapa ní ìlú Ṣakí. Òní tí ń ṣe ọjọ́ 26 oṣù kẹrin ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí náà ni wọ́n ṣe Basapa Day ní ìlú Ṣakí. Bàbá, ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tó wà nínú ilé.
A dúpẹ́ fún Ọlọ́run tó dá wa sí títí dọjọ́ òní. Orúkọ tèmi ni Alhaji Lateef Ajao Basapa tìlú Ṣakí. A wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí a dá ọjọ́, ọjọ́ pé, a dá ọjọ́, ọjọ́ kò, akùdé ò wọ́, a sì pọ̀ fún ẹ̀fọ́ lọ́hùn. A wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ mọ̀lẹ́bí Basapa ní ọkùnrin àti obìnrin, èyí tó wà ní ìlú Ṣakí àtàwọn tó wà nídàálẹ̀. Abẹ́lọ́hùn pé ọjọ́ tá a bá ríra, Ọlọ́run jẹ́ á ríra pẹ̀lú ayọ̀. Àdídùnnú wa kó má dìbànújẹ́ torí gbogbo àwọn tó wà nídàálẹ̀ tí ó lè wálé ní àjọ ń ṣe é ni. Bẹ́ẹ̀ ni bàbá wa Alhaji Rahman tó jẹ́ ọba Yorùbá ìlú Yìnmì, ó yẹ kí wọ́n wálé, ṣùgbọ́n pẹ̀lú ìtumọ̀ kan ni ò jẹ́ kí wọ́n ó lè wálé. Abẹ́lọ́hùn pé ọjọ́ tá a bá ríra, ó jẹ́ ayọ̀ àti ìdùnnú, kọ́lọ́hún mọ́ bayọ̀ ẹnìkọ̀ọ̀kan wa jẹ́. Kì í púpọ̀ ẹ̀yin elétò náà. Ọdún yìí tá à ń ṣe, ọdún kan lẹ̀dá ṣe láyé tí ò ní sòmíì mọ́. Abẹ́lọ́hùn gbogbo ọmọ ìdílé Basapa lọ́kùnrin àtobìnrin pé Ọlọ́run má ṣe ọdún yìí láṣemọ fún wa. Àrídùnnú wa kó má dìjọ àdújẹ́ mo yí ẹ̀mí àgbéga àgbéga fún ọkùnrin wa àtobìnrin wa. Ọlọ́run ò ní fakùdé bọ̀rọ̀ wa. A dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun bàbá fún ìkíni àti ìdarapọ̀ mọ́ àwọn èèyàn tí wọ́n ń darapọ̀ mọ́ wa. Akẹ́yìn tí ń darapọ̀ mọ́ iléeṣẹ́ Koiki Media láti lè máa gbọ́ ètò yìí ní àárọ̀ yìí. Bàbá, ẹ sọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ yín pé bàbá wa kan wọ́n jẹ́ ọba Yorùbá nílẹ̀ Yìnmì.
Nìjẹ́ bẹ́ẹ̀ ni.
Ní Nìjẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó rọrùn kí Yorùbá kó lọ jẹ ọba ní ìlú mìíràn sí ìlú wọn?
Bẹ́ẹ̀ ni. Ó rọrùn torí pé kò sí ìlú tí ò sí, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé ìdílé tiwa ló bọ́ sí lónìí tí ń sì ń túbà tí ń tùsẹ̀, kí Ọlọ́run mọ́ fàkùdé bọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ó ṣeé ṣe.
Ẹ ṣeun bàbá. A gbọ́ nínú àwọn ìrìn àjò yín wípé ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn náà lẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Pé ògbóǹtarìgì kan sì ní nílùú Ṣakí, pàápàá jùlọ nínú jagunjagun.
Bẹ́ẹ̀ ni.
Tó bàbá, a wá fẹ́ béèrè lọ́wọ́ yín, kí ni ìjẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn?
Èèyàn mi ní Ìgbòho, kódà sọ̀rọ̀ bí ijọ́ 5 àbí ijọ́ 4 torí ibi tó lọ ó ti dé. A sì dúpẹ́ fọlọ́run pé lílọ bíbọ̀ rẹ̀, bí ṣòro ṣe lè le tó, yóò padà dìrọ̀rùn ni. Èèyàn mi ní Sunday, tá à ń sì ń bẹ lọ́hùn pé kẹ́mi rẹ̀ ó gùn. Gbogbo ọ̀tákùnrin obìnrin tó bá ń lépa rẹ̀, òun ni ó ṣẹ́gun wọn, ó tiẹ̀ ti ṣẹ́. Kọ́lọ́hún jẹ́mi rẹ̀ ó gùn, kílẹ̀ Yorùbá ó mọ̀ wá bàjẹ́, torí pé nǹkan ìfẹ́ ó ṣe pàtàkì. Tífẹ́ bá ti wà, gbogbo nǹkan ó máa lọ déédéé. Sunday Igboho náà tó wí yìí, lágbára Ọlọ́run, ọjọ́ tó ní olè kò ní rìn ìjọ náà, kò ní rìnrìn aburú, yóò bó bí tó bá sì dé kò ní lòdì àbùkù.
Ilẹ̀ Yorùbá ò sì ní bàjẹ́, àjọṣe wa ní ò sì ní dàrú. Akíra wa pé Ọlọ́run ọba yóò máa tẹ̀ wá síwájú, kò sí ìyọnu pẹ̀lú rẹ̀.
Ah, bàbá, ẹ ṣé púpọ̀. Ah, lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho Mọ́jàsọ́lá Ìgbòho ṣàyé, awuyewuye ń pọ̀ tó ń lọ lọ́tùn lósì wípé olóyè Sunday ó ti kúrò nínú ẹgbẹ́ ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, wípé pàtó ti darapọ̀ mọ́ òṣèlú. Bàbá, kí ni àlàyé tẹ́ lè ṣe fún wa nípa dídarapọ̀ mọ́ òṣèlú tí olóyè Sunday darapọ̀ mọ́ yìí?
Sunday Igboho ò kúrò nínú àwọn ìjàgbara, kò sì lọ dìbò pé yóò di kánsẹ́lọ̀ tàbí yóò di ọ̀nẹ́rẹ́bù kan. Inú ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn níbẹ̀ náà ní Sunday wà. Ń sì ń sọ gbogbo ilẹ̀ Yorùbá pé tó lójú mi o, kò ní bàjẹ́, Ọlọ́run ó jẹ́ kẹ́mi rẹ̀ ogun, bó ṣe rí nìyẹn.
Ah, ẹ ṣeun bàbá. A rí pé lónìí tí í ṣe ọjọ́ 26 nínú oṣù kẹrin ọdún 2026 ni ẹ ṣe Basapa Day.
Bẹ́ẹ̀ni.
Basapa Day tẹ́ ń ṣe yìí, ṣé ẹ ti ṣe é ṣe bọ̀ láti ilẹ̀ ni àbí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀?
A ti ń ṣe é bọ̀ ní ọdọọdún tẹ́lẹ̀ ni, ọdún yìí ló tún kò bá wa láyé. Ọlọ́run mọ́jà ṣe léyìí náà mọ́.
Tó bàbá, ìmọ̀ràn wọlé wá ní fún gbogbo àwọn èèyàn wa nílẹ̀ káàárọ̀ oòjíire, àwọn ọmọ Yorùbá, nípa irú ètò báyìí?
Ẹ rí i pé ọ̀rọ̀ Ọlọ́run náà ní ẹbí ò gbọ́dọ̀ bàjẹ́ látọwọ́ ẹnì kankan. Kẹ́bí ọmọ bàjẹ́, kẹ́bí ó lè tẹ̀síwájú, kó sì máa tùbà, kó máa tùṣẹ́. Òun la fi ń ṣerú eléyìí o. Ó rí i pé láyé bàbá wa olórin kan tó ti lọ, kọ́lọ́hún bá àforíjì, Dáúdà Ipò Àkà, ó ní kí ni Yorùbá fi ń kọlà tá a bá sọnù ká ríra wa he, àbí òwí bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ẹbí jẹ́. Ẹnìkankan ò gbọ́dọ̀ fọ̀rọ̀ ẹbí ṣeré. Gbogbo ẹni wọ́n bá fọ̀rọ̀ ẹbí ṣeré yóò lù ló mú wa máa ṣe wà náà ṣàdúrà fún wọn, ó ṣe jẹ́ nìyẹn.
Ah, ẹ ṣeun bàbá fún àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tí ẹ ṣe fún àwọn èèyàn wa yìí. Iléeṣẹ́ Koiki Media bringing the work to your doorstep ń kí yín. Ẹ jẹ́ darapọ̀ mọ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí. Bàbá, lórí ètò tòní, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n rọ̀gbà yí yín ká. Wọ́n jáde lọ́tùn, wọ́n jáde lósì láti àná. Ṣùgbọ́n a gbọ́ pé àwọn oníwàásí náà ń bọ̀ wá níbi ètò yìí lónìí. Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni?
Gbogbo àwọn àfáà àgbààgbà, àfáà ìlú Ṣakí ni wọ́n ó ṣe àdúrà ń bí láàárọ̀ yìí. Kódà bàbá wa ọlọ́kọ́, òun ni ó wà sí wa lẹ́nu kó tó di pé wẹ̀jẹ̀wẹ̀ mọ́ máa lọ wájú. Kọ́lọ́run má fi ṣòpin fún wa.
Ẹ ṣeun bàbá. Koiki Media bring the work to your doorstep. Akí gbogbo ẹ̀yin tẹ́ ń wá lẹ́ẹ̀kan sí jákèjádò àgbáńlá ayé lọ́dọ̀ bàbá wa olóyè Lateef Basapa ti ìlú Ṣakí náà la wà ní àárọ̀ yìí, níbi tí wọ́n ń ṣe ayẹyẹ Basapa Day tí ń ṣe ọdún 2026 tá wà nínú rẹ̀ ní ọdún yìí. Bàbá tẹ̀ ń wò yìí, wọ́n jẹ́ ọ̀kan gbòógì nílùú Ṣakí nínú akíkanjú nínú àwọn tí wọ́n jìjàǹgbara fún ilẹ̀ káàárọ̀ oòjíire láti lè bọ́ kúrò ní oko ẹrú, pàápàá jùlọ láti lè bọ́ lọ́wọ́ àwọn Fúlàní agbénipa. Bàbá, a gbọ́rọ̀ kan láìpẹ́ yìí ní ọjọ́ ìjẹta síjẹrin, mo sì gbọ́ pé bóyá ẹ̀yin náà kópa níbẹ̀ àbí báwo ni, nípa ìrìn àjò àwọn bandits. Wọ́n ní wọ́n wọ ìlú Àgọ́ Ààrẹ tó súnmọ́ tòsí àti pé pàápàá jùlọ Ṣakí, wọ́n ní ogun òkú Ṣakí rí, ṣùgbọ́n àwọn bandits wọ́n ń wọbẹ̀ tí wọ́n ń jí àwọn èèyàn gbé. Kí ló fà á tó fi ń rí bẹ́ẹ̀?
Ó bá wa lójijì, àgbọ̀ a kàn gbọ́ wípé nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ni, ní ìmọ̀ lórí rẹ̀, ṣùgbọ́n a gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ lágọ̀ọ́ ààrẹ ìlú ti yé láàrin yìí.
Àwọn èèyàn yóò lọ síbẹ̀.
Nǹkan kan ò lọ.
Tó báwo la ṣe jẹ́ pé àwọn bandits wọ́n ṣe ń rọ́nà wọlé sílùú Ṣakí, torí pé akíkanjú ni yín?
Kò sí mo ò ṣe lè rọ́nà wọlé. Sọmọ pé èèyàn dáadáa ò ní sáńbọ̀dù, àbọ̀ mọ̀ bẹ́ẹ̀, ó ní èèyàn dáadáa orí sáńbọ̀dù lára ẹ̀ rí. Nígbà tí èèyàn dáadáa ò ní sáńbọ̀dù, èèyàn náà sì lèèyàn ó máa jẹ́ ẹni aburú ọkàn tí ọkàn wà kọ́ lọ́hùn má fi kàn án ní pàtàkì ẹ̀ bó ṣe jẹ́ ni.
Koiki Media bringing the work to your doorstep. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa. Bàbá, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń wò wá.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ń wò wá wípé ọjọ́ òní ọjọ́ ayọ̀ ni ó jẹ́ fún wa, àrídùnnú wa ò ní dìbànújẹ́, àgbẹ́kẹ̀lé wa ò ní já sófo, ẹni tẹ́nì kọ̀ọ̀kan rìn tọ́ta ó yọ̀, Ọlọ́run mọ́jà á rìn ilé ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Thank you, thank you, thank you. Ẹ bá mi share program yìí, á tún máa tẹ̀síwájú lórí ètò yìí ní àti àkókò yìí títí di ìgbà tí àwọn àáfàá àwọn ò fi dé, tí Wọ́n fi jókòó àdúrà. Lẹ́yìn ìjókòó àdúrà náà ni wọ́n bẹ̀rẹ̀ wẹ̀jẹwẹ̀mu. A ó sì ṣe ìwọ́de káàkiri gbogbo ìlú Ṣakí. Ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ tí ẹ ní sí wa. Nígbàkúgbà tí ó bá tún ti yá, a ó tún máa pàdé lórí ètò. Ẹ ṣé gan, thank you. Bàbá, lẹ́ẹ̀kan sí, ẹ bá dárúkọ yín fún wa tó wà nínú ilé.
Orúkọ tèmi ni Alhaji Lateef Ajao Basapa, tí mo jẹ́ Basapa tilẹ̀ Ṣakí. Bó ṣe jẹ́ nìyẹn.
Thank you.